Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Suratul Kahf. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi alladhi anzala ala abdihi al-kitaba wa lam yaj'al lahu iwajan. Qayyiman liyundhira ba'san shadidan min ladunhu ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. فلعلك باخع نفسك فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن أملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا. أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. Ọlọ́ni ìwà Nábì Muhammad, bá mi sọ fún àwọn ènìyàn rẹ tí wọ́n ń jẹ́ ẹrú tèmi, bá mi sọ fún àwọn ìjọ rẹ, ọmọlẹ́yìn rẹ tí ń jẹ́rú tèmi, tí ń jẹ́dá mi tí mo dá, tí mo ní lẹ́rú, tí mo kápá rẹ̀ ní gbogbo ọ̀nà. Ohun tó wọn máa sọ fún wọn ni pé èmi ni Ọlọ́run ọba kan ṣoṣo tí mo sì dá gbogbo nǹkan tó pọ̀ látara nǹkan kankan náà, mo ti wá sọ wọ́n di púpọ̀. Ògo mi náà ni mo sì fi ń tọ́jú wọn. Ṣùgbọ́n ńgbà tí mo ṣe ìkẹ́ àtìgẹ̀ àtìdẹ̀ra fáwọn kan, wọ́n wá sọ ìmoore mọ́, wọ́n ń tàpá sí àwa Ọlọ́run nípa dáadáa tá a lè fún wọn. Kí ni òtí ẹ̀ tó kàyà nínú sí àwa Ọlọ́run? Bá mi sọ fún wọn pé báyìí tá a ṣe eré fún ọba dúpẹ́, ọpẹ́ náà máa dúra rẹ̀. Kí ni ìdí ọpẹ́ náà? Alhamdulillahi alladhi anzala ala abdihi kitaba wa lam yaj'al lahu iwaja. Ọpẹ́ fún Ọlọ́run ọba yìí tí ó ṣe pé ó sọ Al-Qur'ani kalẹ̀ fún ẹrú rẹ̀ tá a pè ní àdé Muhammad. Ó mú Al-Qur'ani wá láti Lawh Mahfuz ní òjijì, ó wá gbé wá sánmà àtàyé. Ilé kan bẹ ní sánmà àtàyé náà, wọ́n ń pè náà ní Baitul Izzati. Aṣọ Al-Qur'ani síbẹ̀. Láti bẹ̀ láti wọ́n mú Al-Qur'ani díẹ̀díẹ̀, súra ní áyà ní wà bàdé Muhammad. Aṣọ wa mọ̀ bá ní Muhammad náà títí tó fi wá pé iye tá a ní kó pé. Al-Qur'an Pé 60 yíṣù ni àwọn agbègbè ní Muhammad, àádóje súrà ni ó lè ka díẹ̀ àbójú díẹ̀. A sì gbà pé àwọn àyà tí ń bẹ ń bẹ 600 àti 666 ni. Àwọn àràbí rẹ̀ náà ní iye táwọn àfọ àkà. Àwọn òfin 1,000, àṣẹ 1,000, àwọn ìròyìn bẹ́ẹ̀ náà. Báyà Kùránì ṣe wá bàdé Muhammad díẹ̀ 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 tí ó parí ni. Èmi ni Ọlọ́run ọba tó ṣe yẹn. Ọpẹ́ fún èmi Ọlọ́run ọba tó ṣe èyí tó sọ Àkùránì kalẹ̀ fún àdé Muhammad. Láti pé káànábì ti ara Àkùránì sọ gbogbo àwọn olórí burúkú dolórí yẹ, kó sì sọ àwọn tó ti wọnú ògbẹ́ lọ di ẹni tí ọjà náà, kó sọ àwọn tí ó ti ń hùwà ibi àti pa sọ wọ́n dẹni tí ń hùwà rere. Nípa eléyìí, èmi náà ni Ọlọ́run ọba náà wà ní Muhammad sọ fún àwọn ẹrú rẹ̀ ẹni pé àwọn tí mo ní ọjọ́jọ́ rẹ̀. Anabi wa sallallahu alayhi wa sallam ó bẹ̀rẹ̀ sí jíṣẹ́. Èmi ni Ọlọ́run ọba yìí, wọ́n sọ Al-Qur'an fẹ́rù mi. Walam yaj'al lahum iwaja. Èmi kò fi wíwọ́ wọ́kọ̀wọ́kọ́ sára Kùránì náà. Ọlọ́run tó sọ Kùránì kò jẹ́ ọwọ́. Bí báyìí náà bá fi kún kò sínú Kùránì. Bí n tí ń bẹnu àwọn tíra yòókù tá a sọ síwájú tíra tí a ní Muhammad. Qayyiman liyundira ba'san shadidan min ladunhum. Tíra náà dúró sámsám, ó fẹsẹ̀ tẹ́lẹ̀, ó dúró déédéé, ó sì kówó iyebíye. Kí ni tíra náà wáyé fún? Méjì torí kí Alukùránì tàbí Muhammad kó lè wá máa ṣe ìkéde ìdẹ́rùbà àwọn èèyàn tí kò ṣètò náà. Kí ni wọ́n fi kéde tí ó fi dẹ́rùbà wọ́n? Ìnira ń bẹ, òṣì ń bẹ, ìyà ń bẹ, àrùn ń bẹ. Tọ́lọ́hún dẹ́sẹ́ni tí ọ̀bá mọ̀ lọ́lọ́hún lẹ́yìn ìgbà tó ti ṣe àwọn rere fún tán. Bí ìyá náà bá sì dé, yóò ṣàgbà káṣáàgùn ẹ̀ yóò lè kókó ni. Àkùránì wá bẹ́ẹ̀ láti wá kéde bẹ́ẹ̀ fáwọn tí ọmọ Ọlọ́run. Ó sì wá látọ̀dọ̀ Ọlọ́run náà ni. Bí ìyá náà bá dé náà, àtọ̀dọ̀ Ọlọ́run náà ni ó ti wá, kì í ṣe nìkan ni yóò dẹ́ sí wọn. Ó tún wá náà fún kí ni? ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. Lẹ́yìn náà, Al-Qur'ani náà tún wá fún àti wá ìró òdùnnú wá làbárí jàgínníjàgínní tayọ̀ wá mú bá wọn wò àwọn tọ́já sí wípé Ọlọ́run ló dá wọn, wọn mọ̀ pé Ọlọ́run náà lẹ́lẹ́dàá wọn, ẹrú Ọlọ́run làwọn ń jẹ́, wọ́n sì ń ṣẹrú náà pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní tá a fún wọn yányá. Àwọn náà ní ẹni Ọlọ́run, àwọn ní mọ̀lẹ́ pàtàkì, àwọn ní ẹni tí wọ́n gba Ọlọ́run gbọ́, wọ́n sì gba ní Muhammad gbọ́, wọ́n sì nígbàgbọ́ sí gbogbo ohun tọ́tọ́ ká nígbàgbọ́ sí látara àṣẹ Ọlọ́run. Àwọn náà ní Àkùránì wá fún ìró òdùnnú. Kí ni ìró òdùnnú tó ń wá fún wọn? Anna lahum ajran hasana. Àwọn ẹni Ọlọ́run yìí wọ́n jẹ́ ni Ọlọ́run lásán ló kọ́ ọmọ yé, wọ́n ń ṣiṣẹ́ olóore èyí tí Ọlọ́run yọ́nú sínú iṣẹ́. Ìròdùn náà ni pé anna lahum ajran hasanan. Ládàá ńlára, ládàá tó dára, tó rẹwà, tó sunwọ̀n yóò máa jẹ́ tiwọn. Makithina fihi abadan. Àtìyẹ́nu Ọlọ́run àtàlìjánà yóò ṣẹlẹ̀ fún wọn. Wọn ò sì ní tọ́ ọ̀rẹ́ náà wò ká tó mú wọn kó ń bẹ̀ kó máa wá janá, wọ́n máa bẹ́ ń bẹ̀ láéláéláé, wọ́n máa gbádùn.
Rẹ̀ àdúró sì ní já. Kùránì tó wá pàdé Muhammad láti tó wá dáyà jáwọn kan tí ń ṣe wórówóró nípa tí wọn mọ̀ nípa Ọlọ́run. Àwọn wo lẹni náà? وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. Kúránì tí wọ́n á kéde, ó tún wá dẹ́rù bà wọn kan tí ń sọ játijàti sọ́lọ́hún pé Ọlọ́run bímọ, èyí tó ṣe pé ìmọ̀ nípa èyí ń kò ṣẹlẹ̀ sọ́dọ̀ wọn, kò sì lè ṣẹlẹ̀ láéláé. Wọ́n jìnnà sí kí wọ́n mọ̀ nípa gbogbo tí wọ́n ń tẹnu bọ̀. Bàbá wọn pàápàá tó bí wọn sáyé kò mọ̀ nípa ẹ̀, bèlí àwọn ọmọ ohun tí bàbá ọmọ ọ̀nà wọn lè má lè gbìyànjú tó fi lè mọ̀ nípa rẹ̀ bí kì í ṣe pé wòròwòrò ni wọ́n kàn sọ lásán. Ó ṣòro, ó sì burú ẹni pé ọ̀rọ̀ ńláńlá òun ní ń jáde lẹ́nu wọn tí wọ́n fẹ́ẹ́ kàfẹ́rẹ́ ẹni tí wọ́n mọ̀ pé àwọn ń dáná. Wọn ò rí kiri kan sọ. Ẹni tí ó bá mọ̀ nípa Ọlọ́run, ó sì ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa àti mọ̀ pé tí wọ́n ń sọ yìí irọ́ ni, òun ó sì gbọ́dọ̀ pàtàkì ni. Bẹ́ẹ̀ ni wọ́n sọ nǹkan kankan sàásà bí kò ṣe pé irọ́ ni wọ́n ń sọ. Ọlọ́run ọba ọ̀ràn ní Muhammad pé kó sọ báyìí fún mi. Ìdẹ̀yìn náà tó sọ fún wa pé mo àbá mọ̀ pé tíra tí mo sọ kalẹ̀ Alukur'ani yìí tí mo ròyìn bẹ́tò gbogbo tíra náà ṣe wáyé, mo ọ̀bá mà ní pàtàkì tó ti lè mọ èmi Ọlọ́run láti bẹ̀. Nǹkan míì tún bẹ tí mo tún ṣe. Kí ni nǹkan náà? Wà ní Muhammad, ó sì bẹ̀rẹ̀ sí ní kìlọ̀, ọ̀ ń ṣàrọwà, ọlọ sáàrin òru rẹ gbàsíkò rẹ, wàhálà rẹ, ẹ̀mí rẹ, owó rẹ, ó ní nǹkan kan míì tó gbé dání láyé mọ́ àfi tá a dé o ṣe o ṣe púpọ̀. Ó wá kún tá a fẹ́ sọ fún ẹ wà ní Muhammad. ولعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. Bóyá ó lè ṣe pé àìgbàgbọ́ wọn, gbogbo wàhálà tó ń retí ó tètè yọrí, yóò wá fẹ́ lè jẹ́ kí wà níbi ó ṣe ara rẹ léṣe ibi àràpá wàhálà àwọn tí wọ́n ń kó bẹ́ẹ̀ tí ó sì lérè nísìnyí yóò padà wá lérè. Wọ́n jẹ́ kí ìbànújẹ́ kókó báyìí nípa alẹ́ kò ṣe déédéé wọn. Ọlọ́run ní mo ti rí tí wọ́n ní Muhammad sí. Wọ́n lọ mọ̀ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, àárín ọ̀rọ̀ wọn, ìparí sí ọ̀rọ̀ wọn, ọwọ́ wa náà ló wà. Àwa láti máa ti bọ̀ tán bọ́rọ̀ wọn ti já sí. Ṣùgbọ́n wọn nẹ́bì iṣẹ́ tá a rán ọ ṣàjẹ́. Inna ja'alna ma 'ala al-ardi zinatan laha linabluwahum ayyuhum ahsanu amalan. Ọlọ́run ní gbogbo nǹkan àdásórí ayé yáyà á dá wọn pẹ̀lú àwọn àǹfààní tá a rò wọ́n, a ò ṣèkà lásán, àfi àyẹ̀wádìí nípa gbogbo ohun tá a ṣe, sẹ́mà ni, ilẹ̀ ni, gbogbo àwọn tá a dá síbi ilẹ̀ náà, òkè ni, yẹ̀pẹ̀ ni, omi ni, koríko ni, gbogbo àwọn ẹranko tí ń tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Ọlọ́run ní a ò ṣèkà lásán. Bẹ́ẹ̀ náà ni ẹ lọ wo sánmà, àwọn tá a fi síbẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ nìkan.
Ò ṣe kan lásán. Ẹ wá rí tí ń bẹ lókè ilẹ̀ tá a wà yìí, bó ti pọ̀ tó díẹ̀ ní nínú tá a tó fi sábẹ́ ilẹ̀ náà ní àwọn ẹ̀dá wọn tá a dá. Bẹ́ẹ̀ ni tìsàlẹ̀ omi, a ò ṣe kan lásán. Inna ja'alna ma 'ala al-ardi zinatan laha linabluwahum ayyuhum ahsanu amala. Ọ̀pọ̀ tó ń bẹ lórí ayé, asẹ́lẹ̀sọ́ fáyé ni káwọn tí ń sìn bẹ́ẹ̀ kí wọ́n máa gbádùn ìgbádùn ibẹ̀, kí wọ́n tara ohun òye ibẹ̀ máa mòye àwọn ohun tó ka sọ́lá àwọn Ọlọ́run bó ti rí níbẹ̀, kí wọ́n tara rẹ̀ mọ́ àwọn tá a mọ̀ tá a ti bẹ́ẹ̀ sórí ire, kí wọ́n tara rẹ̀ mọ́ àwọn tá a mọ̀ tá a jìnnà sí ọ̀nà tá a lè gbà sórí ibú, kí wọ́n tara rẹ̀ mọ́. Òun ló ṣe tá a fi ṣe gbogbo ohun tí ń bẹ lóhùn ọ̀sán orílẹ̀ ayé. Àti pé tí wọ́n bá wá lu ayé náà tán, á wàá fi kú pa wọ́n. Kí wọ́n tó kú, a ti bẹ̀rẹ̀ sí dán wọn wò kí wọ́n rí tó dùn mọ́ wọn jọ míì. Àwa náà ni ohun tí ò dùn mọ́ wọn, àwa náà ni. Kéèyàn ó ṣe é ṣe é ṣe kọ́ bọ́ sí, àwa ni. Kéèyàn ṣe kókù díẹ̀, àwa ni. Kéèyàn tiẹ̀ rí ṣe tán yányán, àwa ni. Kéèyàn má tiẹ̀ rí ṣe rárá tòun tọgbọ́n rẹ̀, àwa ni. Ọlọ́run ní a ṣe gbogbo wọ̀nyí ká lè fi mà wá lọ́ba yìí náà ni. Gbogbo tá a ṣe yìí, kéèyàn tó mọ́tò mọ́ Ọlọ́run lọ́lọ́run, ohun tí ń bá ń fẹ́ wà ní Muhammad sọ fún àwọn fẹ́rẹ́ ń fẹ́ sí. Nípa eléyìí, a ṣe gbogbo nǹkan wọ̀nyí kó dúró ti àwọn tí a pè ní ènìyàn lórí ayé, ká lè wá dá wọn wò tẹ́lẹ̀ ni tí ó ṣe dáadáa nínú wọn. Ní àbá wá dọ́dọ̀ wọn, ká fẹ̀sọ̀ ṣe wọn hàn wọ́n. Nípa eléyìí, wà ní Muhammad bá mi sọ bẹ́ẹ̀ fún wọn. Wa inna laja'iluna ma 'alayha sa'idan juruza. Tó wàá sọ fún wọn, wà ní Muhammad sọ báyìí pé àwa náà ni ẹni tí a ó ṣe gbogbo ń tá a kà lóhùn mọ́rọ́mọ́rọ́ wọ̀nyí lórí ayé yìí, a ó padà sọ di kíni nígbà tó bá yá, a ó sọ di pẹrẹsẹ àtòkè àtìlẹ́ àti gbogbo ẹ̀ tí ò ní í ṣí mọ́. Nípa eléyìí, kó tó di pa wàá lòlò àní ṣí mọ́, Ọlọ́run fẹsẹ̀ wọlé déédéé yá ṣe yíyọ yá tàlkìyàmà. Ọlọ́run Muhammad Akwani náà ọlá Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.